Ṣàngó. Ẹ bá ń lu ẹdun ara, ẹ bá ń wá aṣọ eégún tó le, bẹ́ẹ̀ bá ń bọ Ṣàngó tẹ́ bá ń béèrè obì ibi àtòrógbó sáǹdàánù ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ata àwọn èèyàn mọ́. Àwọn àjókòó á máa ta àwọn èèyàn. Sẹ́rí Ọlọ́run fúnra rẹ̀ gan sọ, ó ní láwùsá àrọ̀bùkà lájà àlà nàṣà ó mà tán wá ìdàtà. Tó bá wù ní ẹ̀sìn kan náà lè bá máa ṣe. Kò wù ní, kò fẹ́ ní, ẹ̀sìn má jẹ́ atara wa ọ̀dọ̀ wa tó gba rìsọ́ọ̀tì. Ngbà gbogbo wa ń sọ̀rọ̀ látàárọ̀, ngbà kábíyèsí fi lé ìsìn náà, wọ́n máa kí ti àǹtí mi ẹlẹ́bùbá, wọ́n ló ń lọ sọ̀rọ̀ dáadáa, èyí tí ẹ lè ṣe láyé nù. Bá a bá déwájú Ọlọ́run àmì tó sọ̀rọ̀ dáadáa. Ọ̀dọ̀ ọ̀run tó kálukú tó gba rìsọ́ọ̀tì. Ìtí wọ́n rò pé o ṣe tó dáa, tó bá déwájú Ọlọ́run tó bá ní ọ̀tẹ́ lọ́rùn kọ́.
Bẹ́ẹ̀ni.
Anabi Ibrahim àtọ́lọ́run sọ fún bí ọlọ́rin ló bí ètí Kaaba ohun àtọmọ rẹ̀ nígbà ó parí rẹ̀ onírọ́bà náà tàkàbálì bì ná iná ka àǹtà sẹ̀bí odò wa. Ọlọ́run àrà tó bá wù ọ́ lọ́ọ̀dá o, má fi dára sí ọ̀dà èyí tí mo ṣe gbà lọ́ọ̀bì o. Bọ́ ọ bá ṣe dáadáa fọlọ́run ó tún bẹ̀ ní pé ó gbà. Ìsìnkú wà dúró lórí pé mo ti ṣe ọ gbọ́dọ̀ gbà irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ má jẹ́ àtàn àwọn èèyàn mọ́. Níparí, ẹ jẹ́ n sọ̀kalẹ̀ kábíyèsí, ẹ jẹ́ àpàdé ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ dá wa padà ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀yin náà lẹ kó wa kú mẹ́tẹ̀lẹ̀. Ẹ lọ bá gbogbo àwọn ẹ máa ṣe, ẹ jẹ́ ká máa ṣe àdúrà àjọṣepọ̀, interdenomination prayer. Ẹ jẹ́ á máa ṣe kọ́dẹ̀ máa dénú wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń ṣe, àmọ́ tó fà á tí wọ́n fi yí padà. Mùsùlùmí ó ṣe, Kírísítẹ́nì ó ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé ó ṣe, àmọ́ tó fà á tí wọ́n fi sọ di mùsùlùmí àti Kírísítẹ́nì, wọ́n wà tó ṣe tàwọn ẹlẹ́sìn àbáláyé níjọ́ kan náà, níjọ́ kejì, à unite náà nù.
Bẹ́ẹ̀ni.
Báwa bá láàfẹ́ gbà ẹ fọ́ọ̀sì wa ẹ kúmẹ̀ ìtọ́lọ́ wọn nà ọmú bàbá dọ̀rùn. Bẹ́ẹ̀ kírun tó kú Mákà sẹ́yìn òkè ọwọ́ àlìjáná sí ọ̀sọ́ ọmọ Mákà tí ó wọ̀ náà.
Dáadáa tọ́tí ẹ̀ pọ̀.
Sí ọ̀sọ́ ọmọ Mákà tí ó wọ̀ náà. Ẹ sì má jẹ́ àtàrà wa. Gbogbo àwa tá a là ń jẹ́ ẹ̀dá náà, ọkàn rẹ ni ó bá sọ̀rọ̀, ẹ̀mí rẹ ni ó bá sọ̀rọ̀. Ẹjọ́ wo lọ dá ọ? Ìpànìyàn ti pọ̀ láyé lónìí. Tí wọ́n bá mú wọn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ká, bí wọ́n bá fi tì sára pásítọ̀, wọ́n fi tì sára àfa. Ibà àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn àbáláyé gan, àwọn ìfi sábà tì sára wọn torí pé tí wọ́n gbé lọ tó wọn jẹ. Nínú ayé adẹ̀ ní ìdí ara wa. Bàbá ọlọ́rọ̀ rúwọ̀ sẹ́kùrù sí yìí ni ó wà pàtẹ́sán sẹ́làkájákùn ni ó wo ìtọ̀ ṣúgà. Ìbá padà ọdún àwọn ẹlẹ́sìn àbáláyé náà ní ẹ bá ń kí àgbo, ẹ bá ń kí àgbo. Kí làwọn á hìtì ara wa sí? Àwa tá a máa bá hìtì ara wa, kí làwọn hìtì ara wa sí? Níparí, òṣèlú ló dé. Ẹ bá bẹ àwọn olóṣèlú. Ètí ẹ dá sí alọ́run láti bí ọdún 10 kò tí ì lọ o. Ọ̀rọ̀ state boys, ẹni wọ́n bá kún ẹ lẹ̀ o. Ẹ má dà tó state boys ìpè tí ń bọ̀ yìí o. Kábíyèsí, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ o. Bí wọn ò bá fẹ́ gbọ́, ẹnìkan ò lè yọ ẹ́ mọ́. Ẹ ti débi téèyàn dé, ẹ̀yin ò ní second term, ẹ ní third term, kódà ẹ ní 100 term. Èyí tá ń lò lọ iná lẹ́ẹ̀ máa lò lọ, àlòdẹ́ ẹ̀kúlé ni ẹ sì kù lẹ́mìí ń bẹ̀. Bí ìjọba kan bá ló kù bí tẹ́rìn, àwa ó dìde o, ẹ sọ tọrọ fún wa.
Yóò ní wọ́n wọ́ mi kan.
Bójú àwé bá korò, ẹ̀fọ́ tọrọ kojú ẹ̀. Ẹ mẹ́jẹ̀ àbítọ́ gidigbo. Ìtọ́pọ̀lọpọ̀ lè fọmọ rẹ̀ sí ní fọmọ ọlọ́mọ sí o.
Bẹ́ẹ̀ni.
Èyí ti jẹ́ ọmọ márùn lórí ọ̀kadà kan, wọ́n ní wọ́n máa lẹ pósítà kì. Ọmọ márùn lórí ọ̀kadà kan, àjúwe. Tèmi nìkan bá jókòó lórí ọ̀kadà sáà yìí lè Wọ́n gbé èèyàn márùn.
Àyè àyè tán. Àyè tán.
Ìtọ́pọ̀lọpọ̀ lè fọmọ rẹ̀ sí ni wọ́n fọmọ ọlọ́mọ sí.
Ẹ jẹ́ fi ká ìfọ́gàmù yìí kan.
Ọlọ́run lọ́mọ ẹni tí ó jáwé olúborí, wọ́n mọ̀ pa wá tẹ́ kí kò tó dé o. Àbátẹ́sẹ̀ ń bẹ lára wa tẹ́lẹ̀ o, ká tó wá máa gbúròó gbà. Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ìta kò sí lọ́wọ́ àwọn security wa o. Ìbọn tí ń bẹ ní ọwọ́ àwọn ọmọ ìta kò sí lọ́wọ́ ọlọ́pàá o. Ẹ bá a fẹ̀tù sí o. Ọlọ́run ní sọ Ọ̀ṣun di ibùdó ogun o. Èyí tá à ń ṣe lónìí, Ọlọ́run ó jẹ́ òwúlò fún wa o. Ọlọ́run ó jẹ́ òwúlò fún wa o. Ẹ dẹ̀ bá padà sáwọn ilé ìwé wa, nǹkan ọ̀dà ń bẹ̀. Ẹ bá padà tertiary institution, nǹkan ọ̀dà ń Lẹ́tọ́rà náà ti bà bẹ̀ jẹ́. Gbogbo àwọn ọmọ wa ní ń ṣe bí o ti dáa.
Wọ́n ń bọ́ sùn ta.
Wọ́n ń ṣe àwọn ọmọ wa bí o ti dáa. Wọ́n ti bà bọ́ọ̀wù ọmọ mi jẹ́. Tí ò lè wúlò mọ́. Ẹ bá padà bẹ̀, ẹ bá bẹ̀ wọ́n. Èyí tẹ organize lónìí ntọ́ da tó dùn ní Ọlọ́run á tó wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà, tí ó wúlò fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run tí ó wúlò fàgbàlá ayé lápapọ̀. Káwa kún fún ìbẹ̀ lọ́hùn fún àforíjì. Mùsùlùmí, fàkúntù sẹ́kìrì rọ́bà fún innahu kana ghaffara. Kìrìsìtẹ́nì, ẹ wá Ọlọ́run aláforíjì. Ẹlẹ́sìn ẹ̀báláyé, ẹ wá Ọlọ́run aláforíjì. Tọ́ra àmọ́ ń tá a sí tọrọ fi rí báyìí o. Kò sí tí ò lé o. Ìsẹ̀mí inú ayé gan le. Ayé tá à ń gbé àmọ́nìjì ẹ̀ ni o. A sì ti gbé ayé kan lánàá tó rọrùn. Àwa mì tó wá bá wa láyé. Nígbà tó ti wá bá wa yìí, Ọlọ́run dákun kó foríjì wọn o. Ọlọ́run foríjì wọn o. Má ṣe lè láṣẹ mọ́ o. Rabbana.